Ìgbàgbọ́ àwọn bàbá titi wa, ní sáyẹ́ǹsì àwọn bàbá tiwa, wọ́n gbàgbọ́ pé Ògún ló rọ ìbọn, Ògún ló rọ irin, Ògún ló jẹ́ ká mọ nǹkan tí wọ́n lè fi gbogbo nǹkan ṣe pẹ̀lú irin. Ẹ máa wò, ṣé wàásì ló ṣe lánàá yẹn àbí àbòsí? Ẹ mà, ṣé wàásì ló ṣe lánàá yẹn ni àbí o fẹ́ ṣe àbòsí? O rí wípé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ Ògún, ọ̀rọ̀ ilẹ̀ kóòtù òjíire ló fi máa ń gbayì. Àtìgbà tó dẹ̀ ti dákẹ́, àgbàgbé ẹ, àwọn èèyàn gan gbàgbé ẹ, wọn tẹ̀ mọ̀ bóyá òun rìn mọ́. O tún wá wò ó pé kí ló tún fẹ́ bọ́ síta wá ṣe o, kán tún mọ̀ pé wọ́n rí ẹ. O tún bọ́ síta, o tún ń sọ fún wa wípé òun sọ̀rọ̀ nípa Ògún, Èṣù. Wọ́n pè ẹ́ pé kó wá ṣe wáàsí, ó ò ṣe kọ́kọ́ fi Muhammadu ṣe wáàsí fáwọn èèyàn? Ṣebí ìjọ mùsùlùmí lẹ jókòó sí? Ẹ̀tọ́ mùsùlùmí ni kó fi Muhammadu ṣe wáàsí fáwọn èèyàn tiẹ̀. Ẹ̀tọ́ oníṣẹ̀ṣe kó fi Ògún, Èṣù, àwọn nǹkan tí wọ́n believe ní nínú, kó fi ṣe wáàsí. Ẹ̀tọ́ Christian ni kó fi Jésù ṣe wáàsí. Ṣebí ẹ̀kọ́ tí Jésù ń kọ́ lẹ fẹ́ ká mú? Ṣebí ẹ̀kọ́ tí Muhammed kọ́ lẹ fẹ́ mú jáde ń bẹ̀ tẹ́ fẹ́ fi tọ́ àwọn èèyàn? Ṣé ẹ̀kọ́ tí Muhammed kọ́ yín, ṣé kò ṣeé fi ṣe wáàsí fún ara yín kẹ́ fi tọ́ àwọn èèyàn ni? Mo béèrè ní o, Rashidi. Ẹ̀kọ́ tí Muhammed kọ́ yín kò tó nǹkan tẹ́ lè fi ṣe wáàsí fún àwọn èèyàn? Rashidi, torí mi ò understand ẹ̀. Gbogbo jagbajantis tó ń sọ nípa Ògún lánàá yẹn kò yé mi dáadáa. Mo ti ń sọ ọ̀rọ̀ yìí countless time. Tó bá fẹ́ fi ọba jẹ ní ilẹ̀ kóòtù òjíire, tó bá fẹ́ fi ọba jẹ nílẹ̀ kóòtù òjíire, tẹ́ bá mọ̀ pọ́n fẹ́ ká ní àlàáfíà, DNA test ṣe pàtàkì. Àkọ́kọ́, number one, DNA ó ṣe pàtàkì ká kọ́kọ́ lọ wo ẹ̀jẹ̀ nìyẹn, bóyá ẹ̀jẹ̀ kóòtù òjíire ni àbí ẹ̀jẹ̀ Fúlàní àbí ẹ̀jẹ̀ tó ń gbé wá láti ibi míì. Torí tó mọ àlè bá ti ń dàgbà, oríṣiríṣi nǹkan la máa ṣe. Ọmọ àlè ló máa ń fi bàbá titi ẹ̀ sílẹ̀ tá a máa fi tẹ́ bàbá oníbàbá lọ́rùn. Rashidi, ọmọ àlè ló ń fi bàbá tiẹ̀ sílẹ̀ tá a fi tẹ́ bàbá oníbàbá lọ́rùn. Ẹ máa wò ó. Oní Ògún, oní Ògún ò mọ nǹkan tó ń pè níbọn. In fact, tá a bá ṣe DNA test gan, ó yẹ kó tún test ọpọlọ. Tá a bá ṣe DNA test, ó yẹ kí wọ́n tún test ọpọlọ, torí àwọn ọba mi tó jẹ́ pé ó yẹ kó pera wọn ní nǹkan pàtàkì tó yẹ ká máa pọ́nlé, ká máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wọ́n sanra wọn da nǹkan yẹpẹrẹ tó jẹ́ pé wọ́n da aláàrífín lọ́wọ́ ọmọdé àti lọ́wọ́ àgbà, tó wá sọ wá da pé we don't fear anybody because a fẹ́ kí nǹkan tiwa bàjẹ́, because a fẹ́ kó dọ̀la káwọn ọmọ tiwa máa ṣẹ́ èpè fún wa. Àwọn màmá wa ti ṣe mistake yẹn, àwa ò tún fẹ́ ṣerú mistake yẹn mọ́. Òun la ṣe sọ pé a ṣe ń jà takuntakun pé gbogbo nǹkan yẹn gbọ́dọ̀ ní lọ síwájú, pé àní gbà. Ìgbà tó Ògún ò bá mọ nǹkan tí wọ́n ń pè níbọn, Rashidi, ìgbà tó Ògún ò mọ nǹkan tí wọ́n ń pè níbọn, báwo náà ṣe mọ nǹkan tó jẹ́ pé tán bá yìnbọn síyàn kò ní wọlé? Ìbéèrè ni o. Òyìnbó ṣèbọn, Yorùbá ṣèbọn, àwa dẹ̀ ti ní ìbọn kí àwọn òyìnbó tó dé. Ìbọn náà fi ń dẹ ọdẹ pẹ̀lú pàkúté. A ti ní ìbọn ṣakabùlà, a ní ìbọn, a tún ń ṣe ẹtù ìbọn kí òyìnbó tó dé rárá. Òyìnbó ṣe ìbọn tiwọn, wọ́n ṣe ọta ìbọn, wọ́n tún ṣe bullet proof. Àwọn bàbá títí wa, Ògún rọ ìbọn, ó tún rọ ọta ìbọn. Àá, kí ló ń sọ yìí? Ọ̀sán yìí tún dé, ọ̀sán yìí tún kọ́ wa ní nǹkan tá a lò tán bá yìnbọn tí ò ní rọ̀yàn.
Ó wá ní Ògún ò mọ nǹkan tó ń pè níbọn. Oníbàwo ni bàbá tí a ṣe máa pààyàn tá a sọ pé Ògún ló pààyàn? Òòṣà lògún, òrìṣà ni wọ́n. Èṣù, Ògún, gbogbo àwọn kinní yẹn òòṣà ni wọ́n. Mo wọ́gán mọ̀, àìrọ́rọ̀ sọ ló ṣe bọ́ síta wá pariwo. Torí tó bá ti pọ́nra ilé, àpọ́n ilé. Tó bá yẹ́ra ẹ sí, àyẹ́ ẹ sí. Tó bá ti sọ pé ò fẹ́ pọ́nra ilé, àní pọ́n ilé. Tó bá dẹ̀ ti sọ pé ò fẹ́ yẹ́ ara ẹ sí, àní yẹ́ ẹ sí. Torí inú ìgbàgbọ́ àwọn bàbá titi wa ní sáyẹ́ǹsì àwọn bàbá tiwa, wọ́n gbàgbọ́ pé Ògún ló rọ ìbọn, Ògún ló rọ irin, Ògún ló jẹ́ ká mọ nǹkan tí wọ́n lè fi gbogbo nǹkan ṣe pẹ̀lú irin. Ṣé kìí ṣe inú irin kọ́ ni mọ́tò ti jáde ni? Àwọn bàbá tiwa gbàgbọ́ wípé téèyàn bá lọ sídìí irin tó bá lọ búra, òòṣà Ògún á dìde. Nínú ìgbàgbọ́ àwọn bàbá titi wa, òòṣà Ògún á dìde, òòṣà Ògún á mú òótọ́ síta. Ṣé èèyàn burúkú lògùn ni? Láàrin èmi ìwọ, ẹ jẹ́ ká rò ó jinlẹ̀. Ṣé èèyàn burúkú lògún? Ẹ́ Ògún ẹ̀ ń ṣèyàn burúkú o. Dọ̀là mẹ́ta la máa sọ. Ògún, Èṣù, Ṣàngó, wọn ń ṣèyàn burúkú. Tí o bá ti ṣe nǹkan burúkú, orí òótọ́ ló ń dúró lé. Orí òótọ́, wọ́n wà pẹ̀lú òótọ́ ni. Wọn ò ní másì pẹ̀lú irọ́ nínú, wọn ò ní másì pẹ̀lú nǹkan ìbàjẹ́. Tó o bá ti ṣe nǹkan burúkú, tó bá lọ fi Ògún, tó bá lọ fi búra fún ẹ, kò sí nǹkan tó máa ṣe ẹ́. Ṣùgbọ́n tó o bá ṣe nǹkan burúkú, tó dẹ̀ mọ̀ pé o ṣe, tó ń bi ẹ́ tó ò jẹ́wọ́, tó bá fi Ògún búra, Ògún á mú òótọ́ síta ń bẹ̀. Ògún lá sọ fún wa pé kíní ìwọ ló ṣe, kíní kì í ṣèwọ kọ́ ló ṣe. Ẹ má yẹ kí n rìn jìnnà jù. Èṣù tá à ń pariwo lẹ́nu, èṣù do this, èṣù do that, èṣù do kìíní kan kìíní kan. Ta ló rí èṣù rí? Ta ló rí èṣù rí gan? Àlùjọ̀nú ni spirit ni èṣù dúró gẹ́gẹ́ bí CID ni. Èṣù tá à ń pariwo pé òun ni ò ní jẹ́ ká rí ìjọba ọ̀run wọ̀, èṣù náà lẹ tún sọ nínú Báìbù pé ó máa padà jíṣẹ́ fún Ọlọ́run wípé báyìí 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 ló ní kálukú ṣe. Ọlọ́run dẹ̀ gbà á gbọ́ torí pé kì í ṣèyàn burúkú, àwa la tọ̀nà ẹ̀ ṣèyàn burúkú. Kí là ń bá ká? Ẹ Rashidi, kí ló ń bá ká gan-an? Ìwọ tó yẹ kó pé ṣe ló yẹ ká máa pọ́n ilé, ìwọ tó yẹ kó jẹ́ ká máa gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀, wàá bọ́ síta, wàá kàn ṣe béèyàn tó ti fa loud odidi ọba ò lẹ́rù àpọ́nlé kankan béèyàn. In fact, bóyá skushi, ṣé skushi ló gbé? Jẹ́wọ́ fún mi, Rashidi, ṣé skushi ló gbé? Tó bá ṣe skushi ló gbé, jẹ́ kí n mọ̀, torí èèyàn gidi kan ò lè máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ó ò lè máa tàbùkù ìran ẹ kó fi máa tẹ́ ìran oníran lọ́rùn. Ah, ọpọlọ dúdú náà pè bẹ́ẹ̀, Rashidi. Ah ah, Rashidi, ah, mo dẹ̀ ń sọ fún ẹ o, ò fẹ́ gbọ́, mi ò láìkí ẹ̀ ẹ́. Tọmọ èèyàn bá báyàn sọ̀rọ̀, èèyàn máa ń gbọ́ lọ́wọ́ kan ni. Ọ̀rọ̀ ẹ sún mi. Ah, mi mọ̀ bí mo tún ṣe fẹ́ sọ fún ẹ mọ́ gan. Tọmọ èèyàn bá báyàn sọ̀rọ̀, èèyàn máa ń gbọ́ lọ́wọ́ kan ni. Mo ti sọ sọ sọ, ò fẹ́ gbọ́. Nǹkan tètè bá dẹ̀ ti ń gbọ́ máa fara mọ́. Ṣó ti gbọ́? Ẹ̀rí ara mi gan dẹ̀ pa mí. Ẹ̀yin ọmọ atiro tó jẹ́ pé tó bá ti wù yín kẹ́ gbọ́ ọ̀rọ̀, ẹ máa ń ṣe bí olórí burúkú ni. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, màá dẹ̀ fún ẹ. Pẹ̀lẹ́, mo rí fídíò ẹ, mi ìmọ̀wọ́ tó ṣe fídíò yẹn, mi ìdẹ̀ fẹ́ mọ̀ ẹ́ tó ní wọ́n fẹ́ ta ìyá ẹ̀. Ó ní o fẹ́ ta ìyá ẹ̀ ní gbàǹjo, ó ní o ló fẹ́ ta ìyá ẹ̀ ní gbàǹjo dọ́là, àbí? Ọ̀rọ̀ ẹ ò máa lè dùn mí, mi ò máa rí ẹ bá wì. Olórí yín fúnra ara ẹ̀ gan ò dáa. Ṣé tó lórí yín bá dáa, ṣẹ́yìn ọmọ ò ní dáa? Ṣùgbọ́n ìgbà tó lórí yín ò dáa, Ẹ̀yin gan ò lè dáa. Mo gbàgbọ́ pé tí ìyá ẹ bá bí ọmọ tẹ ní irú mi kan ní family, mo gbàgbọ́ pé wàá máa ṣọpẹ́ ní ṣá, wàá máa dúpẹ́ fún Ọlọ́run nínú ayé yín. Kò lè yí ẹni, torí tó bá ní làákàyè, tí làákàyè ẹ bá lọ déédéé, tí làákàyè ẹ bá ṣiṣẹ́ ẹ, wàá kọ́kọ́ jókòó, wàá ro gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé ta ló fà á, kí ló kọ̀ sí ẹ̀, kí ló ṣẹlẹ̀, kí la gbé, kí la jù, kí ló le tó léyìí. Ṣùgbọ́n torí pé o ò ní làákàyè, torí pé ọmọ àtìrò ni ẹ́, kò lè jẹ́ kó ronú débẹ̀. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, ẹranko ló pọ̀ jù nínú yín. Mo sọ kíní kan lọ́jọ́ kìíní àná, mo ní tó bá lọ ṣe DNA test àwọn ọmọ Ọ̀yọ́, mo ní tó bá rí ọmọ Yorùbá 500,000 nínú àwọn ọmọ Ọ̀yọ́, mo ní wọ́n try, because tó bá kó ọmọ Ọ̀yọ́ 3 million sílẹ̀, ó dá mi lójú pé àwọn Núpé, Fúlàní, Tápà, àwọn yẹn ló kóra wọn jọ. Àwọn ọmọ Málì ni ìyá wọn lọ gboyún láti ọ̀dọ̀ wọn, bóyá torí wàrà ọ̀ torí màlúù tó fi sọ wọ́n dọmọ Ọ̀yọ́. Torí kò sí ọmọ Ọ̀yọ́ gidi tó bá ní làákàyè, tó bá ní làákàyè, torí ẹ̀ bá pé lórí ọba yín ni mo bá sọ̀rọ̀ o, mi ò bá wọ nìkan sọ̀rọ̀, ẹ ti ya wèrè. Tó bá ní làákàyè, ẹ á mọ̀ pé Ọ̀rànmíyàn tẹ́ ẹ̀ ń pariwo lẹ́nìí, ibì kan ló ti ṣàn wá. Ká tiẹ̀ wá gbà pé Ọ̀rànmíyàn o kò tán mọ́fẹ̀, ká tiẹ̀ gbà pé wọn ò tiẹ̀ mọ́ mọ́fẹ̀, ṣùgbọ́n ibì kan ló ṣà ti ṣàn wá, ibì kan ló ṣà ń gbé tó fi dàgbà, ibì kan náà fi orí ẹ̀ sọlẹ̀ sí. Tẹ bá ní làákàyè ni ẹ ti mọ̀ pé orísun náà pè bẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé àwọn ọmọ ọkọ Ọ̀yọ́ tó ní làákàyè, tí orí wọn pé, wọ́n mọ ibi tí wọ́n ti wá, wọn ò dẹ̀ fẹ́ wàhálà. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ àlè tí ìyá yín ò mọ ibi tó ti sun oorun yín, bóyá láti di wàrà nìyá yín ti sun oorun yín o, bóyá láti ibi pé kó lọ gbẹran màálùú náà ti sun oorun yín tó ṣàwá tì í mọ́ bàbá yín. Ẹ fẹ́ kó tò, ẹ fẹ́ kó tú, ẹ fẹ́ kó tú. Tẹ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ kó tú, àwa gan dẹ̀ ready láti bá yín tú. Ọjọ́ kìíní àná tẹ́ ẹ bẹ̀rẹ̀ gbogbo orí burúkú yìí, à ń sọ fún yín gbà yẹn pa máa bá yín tú. Eré lẹ pé ṣé ẹ̀bẹ̀ ríbi tá a bá yín tú dé. Tẹ́ bá fẹ́ ká bá yín fà á já, à á bá yín fà á já. Torí ọba yín náà tẹ́lẹ̀ náà, àkúkú ràpẹ̀rẹ̀ ọba gidi lára ẹ̀. Àpẹẹrẹ ìgbéraga, ojú dúdú, inú dúdú, ìwà dúdú, àbùkù ló wà lára ọba yín. Tó bá ti tẹ́ bá ti sọ wípé ọmọ àtìrò nìyín, yeah, fine. Ẹ jẹ́ kájọ máa fúnra wa lẹ́yọ kọ̀ọ̀kan, ká mẹni tó máa dùn jù nínú wa. Àbẹ̀rò bóyá ká máa sọ̀rọ̀ kẹ́nu máa dùn ni. Rárá o, ọ̀rọ̀ pẹ̀lú làákàyè lájọ fi bára wa ta. Ẹ rí ọba yín bó ṣe ń ṣe ẹ̀sìn káàkiri, ẹ̀yin ẹ̀gàn ò tì yín lójú, ìyẹn ò fún yín ní ìrònú bí ọba yín ṣe ń ṣe ẹ̀sìn lọ́tún lọ́sì. Ọba yín dé, kò tí pọ́dún kan, ó fẹ́ da lágbára gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀yin gan tẹ́ bá lọ wo root ọba yín àtẹ̀yìn fúnra ara yín, tẹ́ ń jáde, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń ṣe bí jàgídí jàgan, ẹ̀ mọ̀ pé omi kan lẹ́mu. Ẹ̀yin ló máa tiro, ẹ̀yin ló máa tiro. Àwa dúró jẹ́jẹ́ tiwa la dúró. Ẹ̀yin lẹ dá gbogbo eléyìí sílẹ̀, a dẹ̀ máa fún yín jẹ bám bám bẹ́ẹ̀ ṣe fẹ́ sí. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá, màá máa dá padà fún yín ni.
Mo rí èyígẹ́ kan náà tó ṣẹ̀rẹ̀kẹ́ bẹ̀rẹ̀kẹ́ búrẹ́dì tán ti rì sí omi tó tójọ́ 3 tí ò ráyè ṣe mọ́ra, tó ń sọ fún mi pé kí ni mo fẹ́ ṣe fòun ṣe. Kò sí nǹkan tí mo lè fi ẹ́ ṣe, ṣùgbọ́n má tẹ́. Ó rí pé mi ò reply yẹ, torí tí bá reply yẹ ní moment yẹ, màá da Facebook rú. Mo fi Olódùmarè ṣe ẹlẹ́rìí. Tí bá reply yẹ ní moment yẹn, mo rí pé làákàyè ẹ ló kéré, ó dẹ̀ fẹ́ gbèjà ìlú ẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé èmi ń gbèjà ìlú mi báyìí o. Orísun ibi tí mo ti wá, mi ò fẹ́ kó bàjẹ́. Sórí pé ìyàtọ̀ wà láàrin èmi àti ẹ, a dẹ̀ lè fi làákàyè mi àti ẹ, a lè fi wéra. Ẹ ṣe yẹn, ẹ lọ, mi ò sọ̀rọ̀. Òun ló tún jẹ́ kí ìwọ tún ní guts tó fi wá gbé for sex mọ́ ìyá ẹ, wípé o fẹ́ ta ìyá ẹ. Ọ̀rọ̀ tẹ̀dẹ̀ fẹ́ gbọ́, màá fún yín. Kí torí jìnnà, ìwọ tó bá ní ìdí oògùn diabetes, oògùn ulcer, oògùn asthma, rheumatism, fibroid, hepatitis B, oògùn heart, oògùn kidney, ìwọ kàn fún mi ní message request. Àwọn tó ní ìdí babaláwo tó strong, fún mi message request. Ẹ̀yin ẹranko, ọba yín ò ṣe é pọ́nlé. Ṣọ́ba yín ṣe é pọ́nlé? Ìgbà tọ́ba yín dàbújá lọ́sẹ̀ tá a mú tán yìí, tó lórí aláyé gbogbo tó jókòó sẹ́gbẹ̀ẹ́ pírẹ́sì, ó yẹ kọ́ba yín lè dìde ni kó sọ wípé àyè òun ni tó bá tó bẹ́ẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé ẹnu nìkan lẹ ní, kò sáction. Àwa ń ṣe nǹkan tiwa, a dẹ̀ tún fi action tẹ̀ ẹ́ yá. À ń sọ fún yín, a dẹ̀ tún ṣègbésẹ̀, àwọn aráyé tún ń rí. Ọba yín náà tún wá jẹ́ ọba alábùkù, ọ̀rẹ́ ń ya ọ̀rẹ́. Ọba yín tún wá jẹ́ alábùkù tó jẹ́ pé kò tún ní ìwà tó dáa lọ́wọ́. Tẹ́yìn ọmọ bá tiẹ̀ ń ṣorí burúkú, tọ́ba yín bá jẹ́ ọba gidi, ọba tó lè tò ìlú, ọba alálùbáríkà, ọba tí ìlú lè rójú, tí ìlú lè rí àyè, tọ́ba yín bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí ẹ̀ ti dúró. Ẹ wọ àwọn ọmọ ọkọ Ọ̀yọ́, bọ́n ṣe ń sọ pé ó tó fún pé ká dákẹ́, pé wọn ò fẹ́ wàhálà láàrin wa. Ṣùgbọ́n ẹ wo ẹ̀yin ọmọ àlè, the difference is clear. Bẹ́ẹ̀ ṣe ń pariwo, ẹ má ti ọwọ́ sí mi lẹ́nu. Ẹ má ti ọwọ́ sí mi lẹ́nu. Tẹ́ bá ti ọwọ́ sí mi lẹ́nu, màá fọ́ everywhere káàkiri online ni. Ẹ mọ̀ mí dáadáa o. Mo rọra gentle because mo rí i pé àwọn alálùbáríkà tó jọ ọmọ Ọ̀yọ́, wọ́n ti bá mi sọ̀rọ̀, mo dẹ̀ rọra gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ṣùgbọ́n tẹ́ bá ti ọwọ́ bọ̀ mí lẹ́nu, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, á sún wa àwa méjèèjì. Ẹ má ti ọwọ́ bọ̀ mí lẹ́nu rárá. Ṣé ti gbọ́?
Ti Yorùbá tí àwọn Fúlàní sì ń respect nínú ìran kóòtù àjíire nílẹ̀ Yorùbá, nítorí ẹ̀ wọ́n fẹ́ ba ìṣẹ̀ṣe yẹn jẹ́, pé kán brainwash gbogbo wa, everybody kárí kíní yẹn pé láyéláyé ó yá lọ, wọ́n á wọlé ní tán pátápátá. Nǹkan ẹyọkan tó kù yẹn, because wọ́n ti finish Christian. Àbí o fẹ́ sọ pé ò gbọ́ lẹ́nu ọjọ́ 3 pé àwọn Christian leader ní northern part, wọ́n ti yára wọn sọ́tọ̀ kúrò lára ti south? Wọ́n láwọn ò bá wọn jẹ́ kánù mọ́, torí tó bá dé wo tó wọlé tó wọ ẹnu ọkọ náà, wàá rí wípé àwọn Christian leader south, wọ́n kò wà ṣáá ni lẹ́yìn kan máa kọ́ auditorium kan náà, kọ́ ark fọlọ́run kan náà, kọ́lé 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 kọ́, pledge kan, gba owó gbowó gbowó gbowó. Ẹ lọ wo àwọn Christian leader náà, ẹ wo Reverend Daṣọmọ. Bó bá jẹ́ máa yẹn nìkan, ó worth láti emulate as a Christian. Ó tún jẹ́ kó yé wa wípé tí kú bá pa òun lórí pé òun jà fún àwọn èèyàn òun because of his faith, òun ò mind. Ó dẹ̀ ń dúró lẹ́yìn Reverend Daṣọmọ. Ẹ jọ, èèyàn mélòó, Christian mélòó lẹ rí, Christian leader mélòó nílẹ̀ Yorùbá lẹ rí tó bọ́ síta tó sọ̀rọ̀ fatafata bó ṣe yẹ? Gbogbo wọn owó ni. Tó bá ń ṣe birthday kan, ra limousine kan, ra private jet fún wọn. Ẹ tí ì rí ark tí bàbá Oyèdépò kọ́. Bàbá, ẹ máa kọ́ nìṣó, ẹ ṣáà kọ́kọ́ kan sánmọ̀ṣẹ́ ti gbọ́. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ nǹkan káwọn bẹ̀ kí mo fẹ́ sọ fún yín, ẹ sọ fún mi nígbà yẹn ká sọ̀rọ̀. Ẹ sọ pé ẹ.
Ẹ béèrè lọ́wọ́ mi, ṣé a lè gbé àwọn gómìnà lọ sí?
Ah, uncle, thank you for reminding me. Yes.
Bàtí mo ṣe research náà lánàá sẹ́, iná báyìí la lè ṣe gbà. Mo ń gbé àwọn gómìnà mẹ́ta wa ń bẹ̀ pé ń gbé a lè sue ẹ bá competition. Àwọn mẹ́ta náà ni: àkọ́kọ́ ni ti Kwara, òun sẹ́ ẹ proof wà ńlẹ̀, ẹ̀rí wà ńlẹ̀. Ẹ̀rí náà fídíò wà ńlẹ̀. Ẹlẹ́kejì ní ti Kogi State, ẹlẹ́kẹta ní ti Ondo State.
Okay. So tó já sí wípé a lè ṣe é fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, a lè sue wọn.
Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni sẹ́, a bá ti fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn sẹ́, tí wọ́n bá ó jẹ́ pé Nàìjíríà government sẹ́ kò lè jọ kò ráyè pé láti ṣe justice fáwọn èèyàn. Genocide ni o, ẹ bá fẹ́ ṣe genocide ni, ẹ má sọ terrorism, genocide.
Genocide, okay, genocide.
A máa ṣe fún wa, ó jẹ́ pé àwọn yẹn wọn, ọmọ wọn ni o, àbúrò wọn ni o, ìyàwó wọn ni o, àwọn family wọn ni o, ìgbà gbogbo kan bá ti jáde kó Nàìjíríà sí wọn bá lọ síbi kan sẹ́, ICC
Kan pick wọn.
Lè ràn lérí.
Ẹ má bínú o, ẹ uncle, ẹ hold on díẹ̀ kí n ṣàlàyé fáwọn èèyàn wa. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́rọ̀ tí uncle wa sọ, ẹ tẹ́ bá gbọ́ Yorùbá wọn, ẹ rí i pé Yorùbá àwọn èèyàn wa ní Kútọ́nù ni. Ẹ dẹ̀ ti get used to wọn pé wọ́n máa ń wá sórí ètò wa dáadáa gbogbo ìgbà. Ẹ̀yin tẹ́ bá wo short video tí mo ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé àwọn governors wa, because ní Èkìtì, terrorist ò jẹ́ kán sinmi mọ́. Ondo ó ti dojúrú pátápátá, gbogbo ẹni wo àtẹ̀mí rí. Wọn kàn dẹ̀ wá wò pé kí ló dé. Ẹ wo Kwara, ṣé bàdé ṣe máa wò títí títí gbogbo ẹ̀ adojúrú lélẹ̀ tó dẹ̀ máa pa àwọn èèyàn wa. Òun ni mo wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ni mo mú idea yẹn wá nínú short video. Ẹ̀yin tẹ́ bá wò ẹ, you can bear me witness. Òun ni ọkùnrin sọ pé idea ni mo mú wá. Is there any way, ṣó possible ká sue àwọn governors kan ní South West nílẹ̀ Yorùbá sí International Criminal Court wípé wọ́n ń gbowó security vote? Gbogbo nǹkan tó yẹ kí wọ́n fi dáàbò bo ẹ̀mí àwọn èèyàn àti dúkìá wa ni wọ́n ń gbà, ṣùgbọ́n wọ́n ṣe kankan, àmọ́ bí tán kówó sí. There is a Christian genocide, wọ́n pa wá. Gbogbo àwọn bó ṣe ń pa àwọn èèyàn tó ń kidnap, gbogbo fídíò yẹn apá ilẹ̀ papọ̀ àdégbè lọ. Òun ni uncle tí wọ́n sọ bí mo rò pé ó ti yé wa bí tí àlàyé yẹn ń lọ. Uncle, à ń gbọ́ yín.
Ẹlẹ́kẹ̀ẹ́ta kí mo fẹ́ sọ, ẹ rántí pé mo sọ fún yín nígbà yẹn kábàtà sọ̀rọ̀ ń gbé, ẹ jẹ́ ká organize solidarity fáwọn èèyàn wa, àwọn ẹni kébi ń pa, àwọn ẹni pé ẹsẹ̀ ń dùn ni o, wọ́n ní health issue ni o. Ẹ jẹ́ ká ṣe solidarity, nítorí pé kí ni sẹ́, àwọn ẹni tá ní ká mẹ̀kúnnù ni ìyà ń jẹ. Àwọn èèyàn wà pé àwọn ń jayé ni. Mo sì fẹ́ sọ fún àwọn Yorùbá ní ilẹ̀ Nàìjíríà pé Tinubu ò lè ṣe kankan. Ọ̀gá Tinubu ẹ̀ Sultan ni, Sultan ni àwọn bòtí kó gbé sórí.
Pẹ̀lú fídíò tí mo rí lẹ́ni, uncle, e shock me o. Nígbà tí army officer Nàìjíríà sọ wípé gbogbo army general Nàìjíríà, kò sílẹ̀ tí ó lè give order pé kán shoot. Wọ́n ní ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n, wọ́n lè give order pé kí wọ́n shoot àwọn army tó wà l'under wọn láti shoot àwọn terrorists should be case tó bá wà one on one. Who are they afraid of? Tó já sí wípé inú fídíò yẹn, there is another tó tún ju order President Bola Ahmed Tinubu. Àṣírí pọ̀ nù Nàìjíríà, this their one Nàìjíríà, àṣírí pọ̀ gan bẹ́ẹ̀ o. Sórí ìwọ àtẹ̀mí akàn wà lórí òfegè lásán kan, float lásán ni, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Bóyá wọ́n ti sanwó ẹ̀mí wa ni, kò yé mi, because tó bá jókòó tó wò, wá rí wípé government náà ló ń kó owó burúkú fún àwọn terrorists. Owó tó dẹ̀ ń kó fún terrorists, àwọn terrorists grant interview, wọ́n lówó yẹn náà lọ fi ń ra more sophisticated weapon tó fi ń pa Nigeria citizen. Tó jẹ́ sí wípé Nigeria government, bí ìgbà tí wọ́n empower àwọn terrorists láti máa pa wá. Èyíkéyìí tọ́wọ́ wá bá bà láàrin ìlú, tá a bá ní ká ṣe justice, wọ́n á ní ìwọ tó ṣe justice, wọ́n á mú ẹ so, wọ́n á tì ẹ́ mọ́ police station, wọ́n á rán ẹ lọ sẹ́wọ̀n. What is going on? Ọmọ Yorùbá, ó ti dé bá wa o.
Nítorí ẹ̀ ní bàbá Tinubu pàpà ó lọ pe àwọn Amẹ́ríkà wá, ọwọ́ wọn ò ká mọ́. Ìgbà yẹn ká sọ fáwọn ọmọ Yorùbá pé à ọwọ́ mi ò ká kíní ìbáyìí máa o ẹ́ báyìí báyìí ló bàbá Tinubu dákẹ́, nítorí pé greedy wọn, àwọn fẹ́ jẹ president. Àwọn Amẹ́ríkà ká sì wà mẹ̀sẹ̀, àwọn ẹni tó yẹ pé wọ́n ń jẹ gàba lé Nàìjíríà lẹ́yìn káwọn pèjì kó gbé síbẹ̀ sẹ́.
Lọ pẹ̀lú wọn nítorí náà bèèrè pé wọ́n fight pẹ̀lú Amẹ́ríkà. Àwọn Arab wọ́n sì ní interest ní pé wọ́n fẹ́ gba Nàìjíríà. Islamize yẹn sẹ́ ẹ́, wọ́n fẹ́ kò ṣe islamize nìkan, wọ́n fẹ́ gba Nàìjíríà, wọ́n fẹ́ gba ilẹ̀ náà wá. Àtẹ̀kọ́ àlábẹ́lẹ̀ ni wọ́n fẹ́ lò, nítorí pé ẹ́ oil nìkan pẹ̀lú gáàsì nìkan làwọn ní, àwọn ò ní nǹkan míì mọ́.
Gbogbo Ondo State, Èkìtì, gbogbo àwọn state wa yẹn mà là ń supply gas. Owó tí wọ́n ń fún gọ́ọ̀mẹ̀ntì lórí gas tí wọ́n supply lẹ́kìtì, Ondo, nǹkan kan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá olólọ́lá kan yẹn, gbogbo owó yẹn, ibo làwọn governor ń kó sí?
I will shock you with something. Yeah? Ẹ bá rí pé bàtí wọ́n Iran pọ̀lú àwọn Amẹ́ríkà pọ̀lú kìíní bẹ̀rẹ̀ ní inú Gulf. Wọ́n sọ pé oúnjẹ káwọn Arab máa ń jẹ, á máa import 80% versus 90%. Kó má yà yín lẹ́nu kí oúnjẹ bá wọ́n ju epo lọ níbi ká ń lọ.
Ọ̀rọ̀ oúnjẹ máa wọ́n, epo máa wọ́n again nígbà tán ní ọ̀rọ̀ Iran. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, gbogbo àwa tá wà l'abroad bẹ́ẹ̀, oníkálukú ti mọye tí wọ́n ti ń tepo ń sìn torí ìjà tó ń ṣẹlẹ̀ ní Iran àti Israel àti US. Ẹ̀yin tẹ́ wà ní US báyìí, à ń rí gbogbo bí gbogbo yín ṣe ń lament. Nàìjíríà náà báyìí, wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wọn wípé àfàìmọ̀ kí per litre kó má wọ ₦2,000. So ẹ jẹ́ a máa get ready. Ẹ kalẹ́, bàbá.
Àwọn tó wà lẹ̀
Ẹ jẹ́ kí caller wa sọ̀rọ̀ tó kí n máa bọ̀ lọ́dọ̀ yín.
Ọ̀rọ̀ tó wà lẹ̀, ọ̀rọ̀ ńlá gan ni o. Àwọn Yorùbá ò bá tètè dìde ká gba ara wọn lẹ̀ kó nu wọn Nàìjíríà. Kò sí nǹkan kan nù, ìyá ni o. Ìparun parun ni wọn Nàìjíríà, wọn kò wọ́n tàn wọ́n jẹ. Nǹkan kan wà bẹ̀ ni pé kò sí wọn Nàìjíríà kankan dìde ká sọ pé àwọn ò ṣe má. Kí Tinubu wá sọ pé ló dáa, nǹkan kan ò lè dá. Àwọn Tinubu wá kọ́ máa gbé, nǹkan kan ò lè dá. Nǹkan kan ò lè dá ní Nàìjíríà.
Thank you. Thank you, uncle. God bless you, sir. Ẹ kalẹ́ o, ẹ̀yin tèmi lórí TikTok.
Ẹ kalẹ́, Ìyè Dára.
Ẹ kalẹ́, sir.
Kí yín o.
Mo kì yín.
Gèlè yìí tú, ó tún dáa gan o.
Èní ni Mother's Day. Ah, ó ti ń tẹ èmi létí ni mo ní kí n ṣe báyìí, kí n ṣe gẹ́gẹ́. Èní ni Mother's Day, à ń celebrate ara wa lénìí. Eh?
Thank you for representing Yoruba culture.
Thank you, sir.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ ṣé.
Ṣẹ́rí ọ̀rọ̀ tèmi, èmi ni wọ́n ń pè ní atẹnumọ́rọ̀ of TikTok. Atẹnumọ́rọ̀ lóye tán fún mi. Atẹnumọ́rọ̀. Ṣé ẹ get ẹ? Wọ́n ní téèyàn bá dákẹ́ rárá tí ara ẹ̀ bá ṣe kinní wọn bá dákẹ́.
Tára ẹ̀ á bá dákẹ́.
Àwọn Yorùbá náà ló dẹ̀ tún sọ wípé téèyàn bá ń tẹnumọ́rọ̀, iṣu atẹnumọ́rọ̀ kì í jóná, àbí oníbọ̀n ṣe máa ń pàwọ́ yẹn. Ṣẹ́rí, it's late for the Yoruba people, but it's not too late. Ìyàtọ̀ wà ń bẹ, ó ti late, ó late bẹ́ẹ̀, kò tí late. We can still salvage our place. Ṣẹ́rí, there is a big conspiracy. Tẹ́ bá rí, téèyàn bá fojú inú wo nǹkan insecurity tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, èèyàn á mọ̀ wípé there is a global, a supernatural conspiracy to destroy that land. Tẹ́ bá rántí ìgbà tí bàbá Tinubu kọ́kọ́ wọlé, èmi àti yín tí mo máa ń sọ̀rọ̀, mo sọ fún yín gbà yín, mo ní condition bíi mẹ́rin náà fún bàbá yẹn. The last one táwọn èèyàn ní irọ́ irọ́ ó ló ti ń ṣẹlẹ̀, which is pé kán destabilize ìlú yẹn, kó di ìjà ẹlẹ́yàmẹ̀yà. This is the last stage.
Hey.
I'm telling you. So that is why táwa kan fi ń sọ wípé the earlier tó bá jẹ́ gbà tètè secure border wa, táwa kóra wa kúrò nínú Nàìjíríà yẹn, it will have been better off for us. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ghana. Àwọn Ghana, gbogbo gbà ní president wọn máa ń make reference sí Nàìjíríà, tó wọn máa sọ fún àwọn Fúlàní wípé òun ò ní fi àwọn ò ní jẹ́ kó wà nínú ìjọba àwọn ní Nàìjíríà, pé mistake tí Nàìjíríà ṣe ni pé wọ́n allow the Fulani people to have a say in their government, pé that is why wọ́n fi destroy Nigeria.
Wọ́n ti bà Nàìjíríà jẹ́, Nàìjíríà ti bàjẹ́ o, àwọn Fúlàní ti bàjẹ́.
Wọ́n ti bàjẹ́.
It's finished.
Tẹ bá rí àwọn insecurity issue yẹn, ṣé tẹ bá gbé map Nàìjíríà, ẹ máa mọ̀ wípé ilẹ̀ Yorùbá gan ti lọ.
Oh.
I'm telling you.
Ṣebí just 3 days ago ni governor eléyìí of Ogun State tó sọ pé òun ti collaborate pẹ̀lú àwọn Fúlàní for the security of Ogun State.
Ṣe bẹ́ẹ̀ rí ti governor Ondo State náà tó lọ pé àwọn Miyetti Allah ńgbà tá a kó fún tán, tó lọ invite.